Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o, Ọgọ́lọ̀rọ̀ pírẹsẹ́ńtà ló kọ́ mi. Ọ̀rọ̀ ní tòní mo tún wá fún yín o, tí mo pe àkórí rẹ̀ ní ẹ̀kọ́. Ẹ̀kọ́ ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀kọ́ ní sọ ní dọ̀gá, ẹ̀kọ́ ní sọ ní dolúborí. Kí ló dé tẹ̀yìn ní bẹ́ẹ̀ bá fọmọ sílé ìwé, ìwé ọ̀tà? Kí ló dé tí wọ ọ̀dọ́ là ń gbá pé scam nílé ẹ̀kọ́? Báwo ni nǹkan rẹ̀ ó ṣe yàtọ̀ láwùjọ? Àfi kó o ní ẹ̀kọ́ o, àfi kó o ní tí àwọn kan ò ní. Ẹni tó bá fẹ́ ṣe ń tó yàtọ̀ sí tàwọn míì, àfi kó ṣetán láti kẹ́kọ̀ọ́ táwọn kan ò kọ́, àfi kó ṣetán láti nímọ̀ táwọn kan ò ní. Òun ní òun yàtọ̀ láwùjọ. Bí ẹni tó ń ta tábà ní ẹ̀kọ́ tiẹ̀ ó yàtọ̀. Ẹni tó bá ń ta ewédú, tó ń ta gbúre, tó ń ta ẹ̀fọ́ láwùjọ, títí ẹ̀ bá ní ẹ̀kọ́ nú, tiẹ̀ ó yàtọ̀. Má pe ẹ̀kọ́ léré o, má mú ẹ̀kọ́ léré. Gbogbo ọmọ tí wọ́n bá ń fi sílẹ̀ ẹ̀kọ́ tí bá ń sá kiri, ó dà gẹ́gẹ́ bí ìpè ẹni bẹ́ẹ̀ ó ń fi ìyà ọjọ́ ọ̀la pamọ́ ni o. Ẹ wá má fi owó ẹ̀kọ́ rẹ̀ kọ́ o, torí pé ẹni tó bá fi owó ẹ̀kọ́ rẹ̀ kọ́ yóò wá sánná ní nígbà tó bá fẹ́ ní ẹ̀kọ́ lọ́jọ́ iwájú. Ẹ̀kọ́ ṣe pàtàkì fún ọmọ rẹ lẹ́kọ̀ọ́ lónìí.